Àwọn tá a pè lólórí, èmi ọmọ mi tún gbélé ìwá fún yín o. Tí ò bá tí kàn yín létí, mo fẹ́ kó kàn yín létí o. Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ní bàbá Ọbásanjọ́, Ṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, alias ọmọ Joseph Oyejekwe, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá wọn, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá àgbà àyà ajẹlójú onílé jẹ lójú àlejò. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin tẹ pẹ́ra yín lọ́yọ̀ ọmọ Yorùbá, ṣẹ́ sùn ní, ṣẹ́ sùn ní? Níbo lẹ wà? Ẹ ti sùn, gbogbo yín ti kọrí síbì kan náà. Bàbá Ọbásanjọ́ wọn ló tún ti sign 25 years of another amalgamation. Ẹ̀yin ará mi, the first amalgamation that was signed, coerced, manipulated in 1914 and expired in 2014, has not been rescued. It has not been dissolved. Even though in 2014 it became null and void, but nobody, nobody spoke about it. Nobody discussed a referendum, whether we still want to be the same with the Fulanis, with the Hausas, with the Igbos. Everybody ganu kalẹ̀. À ń wò Adẹ̀lá ní lọ́ọ̀yà alọ́jọ̀gbọ́n, àní sansan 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 lọ́ọ̀yà wọ́n kún bẹ́ẹ̀. Yẹn ọmọ Yorùbá, ẹ ti sùn, wọ́n ti ti kọ́kọ́rọ́ orí yín. Ọbásanjọ́ ti kọ́kọ́rọ́ orí yín. Ṣé Tinubu náà tún ti di kọ́kọ́rọ́ orí yín? Kò sí kọ̀kọ́ tó lè sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde o. Bàbá Ọbásanjọ́, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, alias allegedly ọmọ Joseph Oyejekwe of Anambra, ó tún ti lọ sign another 25 years of hell o, another 25 years of enslavement. Ó tún fẹ́ enslave yín o for another 25 years. Already our in trouble. Ó ti pé 111 years lọ́dún yìí. Ó tún lọ sign another 25 years pẹ̀lú tani? ADB president, ọmọ àlẹ́ Akínwùmí Adésínà, ikú wùn Adésínà, ikú ṣínà. Pẹ̀lú gbogbo òwe tó kà, ó sì fẹ́ wà nínú enslavement. Gbogbo ọpọlọ ẹ tí wọ́n ti porous, ó ti ń leak. Ó lọ bá bàbá Ọbásanjọ́, ẹjọ́ lọ pàdé àpòpọ̀, ẹ tún fẹ́ ta àwọn ọmọ Yorùbá. À mọ̀ pé bàbá Ọbásanjọ́ kì í ṣe Yorùbá o, ọmọ àlè ni o, ọmọ àlè tó ń pèrè lọ́mọ Yorùbá, ọmọ Joseph Oyejekwe, ọmọ àlè, ọmọ àlè tí bàbá ò tí ò gádà, tí ò tọ́ sọ́nà. Tọmọ Yorùbá tí wọ́n fẹ́ tọ́ sọ́nà tó tí wọ́n fọwọ́ ọwọ́ òdì gbá wa létí, kò ní da fún ẹ, bàbá Ọbásanjọ́. Kò ní da fún yín níbi tẹ́ bá wà, níbi tẹ́ bá wà, kò ní tutù gbẹmú fún yín. Ẹ ṣàfẹ́ tà wá iṣá tẹ́ máa fi kú. Bàbá Ayọ̀ Adébánjọ ti lọ o, ó ṣe tiẹ̀ o, àárín nǹkan kan sọ ìpè náà là ń gbéṣẹ́. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ex-president Nàìjíríà, ẹ̀yin náà tún fẹ́ tà wá again. Gbogbo yín ti jókòó, ẹ ti ganu kalẹ̀. 18 billion tẹ́ jí ò tí ì tó yín, ṣe fẹ́ sọ di 40 billion, 50 billion ní bàbá Ọbásanjọ́ oníjẹkújẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo pè yín o. Bàbá Ọbásanjọ́, Ọbásanjọ́, ó tún ti lọ sign another 25 years o, 25 years of enslavement, 25 years of oppression, 25 years of degradation, another 25 years of encapsulation. Gbogbo ẹ̀ ṣanṣanṣan sí, Ọlọ́run máa ṣàn wọ́n dànù ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwọ́ lé wa lórí, tẹ́ ń gbẹ́sẹ̀ lé wa lọ́rùn, ikú wùn mí Adésínà o, ikú wùn mí o, kì í ṣákí o, nítorí tó fẹ́ jọba kìíní ọmọ àlẹ́ òní tọwọ́ bọ any 25 years of enslavement. Amalgamation of 1914 ó ti expire 11 years ago. Pẹ̀lú gbogbo òwe tẹ́lẹ̀ ẹ̀ka, ẹ̀yin miseducated non-entity, miseducated imbeciles, ẹ kàwé, àárín nǹkan tẹ́ fi ṣe, owó nìkan lẹ fi ń jí. Ẹ wo ọmọ náà yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ lajú kalẹ̀, ẹ wo nǹkan tí Traore, Ibrahim Traore, ọmọ 36 year old, ẹ wo àrà tó ń dá, ẹ wo àrà tí Traore ń dá ní Burkina Faso. Láàrin ọdún 2, Traore ti declare gbogbo ọmọléèwé láti elementary to university ọ̀fẹ́ ló ní kó máa lọ kàwé. Nàìjíríà, gbogbo owó tẹ jí, kí lẹ fi ń ṣe? Kí lẹ yọ lórí burúkú tẹ pera yín ní leader yín fowó wá ṣe? Ẹ kì í ṣe leader o, totalitarians ni yín o. Ẹ kì í ṣe leader o, despot ni yín o. Ẹ kì í ṣe leader o, dictators ni yín o. Amúnisìn ni yín o. Ajẹkẹ́ni má yọ ni yín o. Ajẹmúni náwó dánilọ́wọ́ ni yín o. Ẹ gbé ẹsẹ̀ yín kúrò lọ́rùn ọmọ wa o. Ẹ gbé ẹsẹ̀ kúrò lọ́rùn àwọn bàbá wa o. Ẹ gbé ẹsẹ̀ yín kúrò ní ìgbésí ilé ayé wa, kẹjẹ karáyé, ẹ jẹ́ karáyé wa jẹ́ o. Bàbá Ọbásanjọ́ o, Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ Joseph Oyejekwe, allegedly, ẹ tún lọ sáyìn 25 years.
Of enslavement, 25 years of destruction, 25 years of non-achievement. Ah, Akínwùmí Adésínà, mo rò pé orí ìwọ tó máa pé ni. Ọmọ kékeré tiẹ̀, orí ìwọ náà ò pé mọ́. Ìwọ náà fẹ́ bá wọn kẹsẹ̀ bọ́ ṣòkòtò bìlísì wàhálà, wàá rí wàhálà o, ó máa rí wàhálà o. Tó bá lọ tó fẹ́ gbé àwọn ọmọ Yorùbá sínú ìgbèkùn, tẹ lọ sign 25 years, ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Akínwùmí Adésínà, wọ́n sì fẹ́ jẹ president of ADB, kò tó ẹ. Ó fẹ́ jẹ president torí pé mo ti rí pé bàbá Ọbásanjọ́ ti ń tip ẹ, bàbá Tinubu ó ń tip ẹ, ó ń tip Òbí. Tó bá yá, tip ọmọ ẹ, àwọn ọmọ, gbogbo àwọn ọmọ tó ti ń fi wọ́n ṣépè, àwọn bàbá olórí burúkú, àwọn bàbá apanimáyọ̀dà, àwọn bàbá ejò, àwọn bàbá ejò tó ń ṣọ́ àwọn ọmọ wọn jẹ. Ikúwùnmí Adésínà, ìwọ náà fẹ́ lọ bá wọn pàdé àpòpọ̀. Ikú ayọjú sí ẹ o, àrùn á dì ẹ mọ́lẹ̀ o. Tó bá lọ fẹ́, o tún fẹ́ gbé wa sínú ìgbèkùn, ìwọ pẹ̀lú bàbá Ọbásanjọ́ ń tẹ sign. Tẹ́ ẹ̀ bá lọ unsign ẹ̀, ẹ̀yin gan ẹ̀rí wọ̀nyí. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin gan ẹ̀rí wọ̀nyí. Wọ́n ní Buhari ń ké pé àwọn Boko Haram tó fowó ara ẹ̀ kó wọlé. Ṣáà ti sọ fún yín pé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Ẹ̀ ń kó Boko Haram wọlé, ẹ̀ ń kó Lakurawas wọlé, ẹ ti gbé Mahmood wọlé, ẹ ti mú Miyetti Ali bí Miyetti Allah ni ẹni kò máa jó wa lórí, kò máa pa wá. Ẹ wá rò pé Ọlọ́run máa dákẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ lọ́wọ́ sínú Fúlàní genocide, gbogbo yín lọ́lọ́run máa nọdà sílé yín o. Bàbá Tinubu, òun lẹ̀ ń gbọ́ tí mò ń sọ fún yín, mò ń kìlọ̀ fún yín. Ẹ̀yin lẹ lọ gbé Boko Haram wá o. Bẹ́ẹ̀ bá gbé Boko Haram wá, ẹ̀yin lẹ gbé Buhari wá o. Ẹ fẹnu ara yín sọ o. Ó ti ṣubú lẹ́kìnní, lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta tó forí ṣọpọ́n. Ẹ̀yin lẹ lọ bá pé kó má sunkún mọ́. Aláàánú Samaria, ẹgbẹ́ Samaria tán, ẹ sọ ọmọ Yorùbá sínú kótó. Bàbá Tinubu oníkòmọkò tọ́lẹ̀ yìí náà, ẹgbẹ́ Buhari wá, Buhari gbé Boko Haram wá. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe jọ gbé Boko Haram wá, Ọlọ́run ti rí yín. Ṣùgbọ́n 25 years tẹ́ tó fẹ́ lọ sáyìn yìí, ẹ̀yin pẹ̀lú bàbá Ọbásanjọ́, ẹ̀ ń ṣe bí ọ̀tá ara yín. Inú odó kan náà lẹ́ ń dọ̀ra sí o. Ẹ̀yin méjèèjì ò fẹ́ ká lọ o, ṣùgbọ́n Ọlọ́run máa gbà wá lọ́wọ́ yín o. Bọ́lọ́run ṣe máa ṣe yín, ìgbésílẹ̀ ayé yín kò tí ì sọ fẹ́yàn kankan bọ̀ tó ti dá mi lójú. I am damn sure pé Ọlọ́run package ẹrù yín. Jagaban, mo dúpẹ́ pé ẹbọ́kùnrin ẹbọ́bìnrin, ọmọ ọlọ́dọ̀ orin ọlọ́dọ̀ ọdẹ. Mo dúpẹ́ ipe ẹ̀jẹ̀ tó ń ṣàn lára ọmọ yín ló ń ṣàn lára ọmọ mẹ̀kúnnù tẹ pè lọ́mọ tálíkà. Ẹ̀yin ogan fún ara yín, a gbọ́ pé baba ńlá baba yín mílíọ̀nìyà ni o. A gbọ́ pé wọ́n dá business ilẹ̀ ìbẹ̀lẹ̀ tí ní gbogbo owó kó o. Owó òlú náà lẹ kó jẹ o. Àti iṣẹ́ ibi tẹ́ ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ tẹ́ lè fi lọ́mọ yín lọ́wọ́, àdèmọ̀ bẹ́ẹ̀ ti fi lọ́mọ yín lọ́wọ́. Ẹ wá tún lọ sign another 25 years nígbà tí amalgamation 1914 ti expire, tẹ́ ẹ̀ yànnàná ẹ̀, tẹ́ ẹ̀ dissolve ẹ̀, ẹ tún lọ sign míì. Àlọ́ lórí burúkú ló pọ̀ jù nù yín, ẹ̀ kì í ṣe leaders ẹ̀. You are puppet. Puppet ní gbogbo yín fẹ́ yà. Ẹ ti kó sínú kòlóòsì, neo-colonialism lẹ́wà. Àwọn òyìnbó á dẹ̀ lò yín nílòkulò. Bàbá Tinubu, ẹrú Macron lẹ́yìn fẹ́ ṣe, ẹ̀ ń tẹ̀lé Macron bí èkúté, èkúté tó ń sá fọlọ́gbò. Ẹ jẹ́ bàbá láyà. Tẹ́ ẹ bá lọ́wọ́ wa, Ronald àti Gilbert Chagoury lẹ́fẹ́ kó fún ẹ. Abacha náà kó tiẹ̀ fún wọn, wọ́n bá London ẹ̀. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ikú náà ni. So Jagaban, Bọ́lá Ahmed Tinubu, allegedly ọmọ Ọ̀rágbìjì, tí ẹ bá ń launder owó ọmọ Yorùbá, owó Nàìjíríà tẹ́lẹ̀, ọmọ àtúbọ̀ ọmọ àtúnṣe fún yín lọ́lẹ̀ pa. Abacha ṣe ó tẹ́sí díẹ̀, ẹ máa tẹ́, ẹ máa fi tẹ́tẹ́ di. Bàbá Tinubu, ẹ máa tẹ́, ẹ máa fi àtẹ́tẹ́ dèmí ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo agbára orí burúkú tẹ̀ ń lò, tẹ̀ ń dún mọ̀rúmọ̀rú máwọn ọmọ ìlú lórí. Tí VDM bá sọ̀rọ̀, ẹni kan gbé. Níbo lẹ gbé lọ o? Bàbá Tinubu oníkòmọkòtọ́, níbo lẹ gbé lọ? Ẹ ti ní kí EFCC yín gbé. EFCC yín gan, wọn ò jólè, wọn ò jọ àfọwọ́rá. Ẹ ní kí EFCC gbé Akpabio, olè tó ti jí over 1 trillion ní Akwa Ibom tó ti ṣe governor. Ẹ ní kàn gbé. Abba Kyari yín tẹ́ fi sílẹ̀, ẹ náà ti mú, ẹ máa tó filẹ̀. Àwọn cabal tó ń gbé yín síbẹ̀, ọmọ tó pàṣẹ fún yín. Ẹ̀yin ọmọ àlẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ tẹ lórí kì tẹ ẹ̀dùn ẹ̀ẹ́dùn bẹ̀.
Ẹ dúbẹ̀ mọ́ bàbá Tinubu, èpè ló ń gbé yín ṣẹ́. Ẹ lọ́wọ́ gbogbo ẹni kíyàwó yín sí YouTube, kí ẹ wo bó ṣe ń kí Traoré ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn abiyamọ ń gbàdúrà fún lọ́sàn-án lóru. Bàbá Tinubu, èpè ló ń ṣe fún yín, èpè lẹ́ ń gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ń kọrin fún yín, bàbá Tinubu. Hunger dey for country, society dey, nobody dey sleep well. Bàbá tí ò gbádùn tó lóun ló kàn, ó ti kàn yẹn, ti borí àpèrè jẹ́. Èpè lókùn táwọn ọmọ aráyé fi ń ṣẹ́. Wọ́n tiẹ̀ lè fẹ́ lọ́wọ́ nínú ọ̀rọ̀ Traoré o. Wọ́n lè fẹ́ ṣekú pa Traoré. Bàbá Tinubu, tẹ́ bá dáwọ́lé, tẹ́ bá dáwọ́lé, gbogbo Africans ló máa jáde fún yín. Kì í ṣe àwọn ọmọ Nàìjíríà nìkan, gbogbo Africans ló máa ṣépè fún yín, bàbá Tinubu, tí ẹ bá dáwọ́lé ọ̀rọ̀ Traoré. Torí nísìnyìí ó ń pìtàn, ń pàrọ̀ fún yín. Ọmọ kékeré, ó ń lo ọgbọ́n orí, ó ń lo làákàyè, ó ń fi ìbẹ̀rù Ọlọ́run, ó fi ń sọ fún ẹ̀yin useless African rulers, ẹ̀yin useless African rulers tó jẹ́ pé puppet àwọn neocolonialist lẹ́fẹ́ jẹ́, puppet àwọn Western nations lẹ́fẹ́ yà. Olórí burúkú ni half of you or majority of you, torí gbogbo yín lẹ́fẹ́ máa kiss ass bẹ́ẹ̀ ṣe ń kiss ass London, ẹ lẹ́ ń kiss ass France. Gbogbo àwọn olórí tọ́hún gbà bí kọ́kọ́ kọjá ju pé wọ́n fi wọ́n ṣe olórí ìlú wọn lọ. Àwọn London, àwọn ló ń pàṣẹ fún yín. Ẹ̀yin amùsùà, ẹ̀yin wèrè, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú Ọbásanjọ́, allegedly ọmọ Joseph Oyajekue, Oyejekue or whatever tó bá pè wọ́n, ọmọ bàbá pólíìsì, ó tún ti lọ sign 25 years of another enslavement o, 25 years of dehumanization, 25 years of encapsulation, another 25 years of intimidation, another 25 years of slavery, of non-achievement, of another failure, of another destruction on our life. Ó tún ti sokùn mọ́ wa lọ́rùn o. Ó ti wá mọ́mọ́ ẹ̀ dání o. Ọmọ tí wọ́n hàn gbé dání, olórí kórí ọmọkọ́mọ, ọmọkọ́mọ Akínwùmí Kúwùnmí Adésínà ló fà dání. Àwọn náà fẹ́ fi ṣe surrogate son. Olórí burúkú yẹn náà, ṣe é rántí Adésínà? Òun ló fẹ́ gbé GMO wá o, ló fẹ́ gbé GMO wá pẹ̀lú money miss road Bill Gates. Wọ́n ti gbé GMO, genetically modified organism, wọ̀lú fún yín tó máa máa pa wá little by little, but àwọn náà ló máa pa, àwọn ló máa pa, á pa wọn, á pa wọn, á pa àwọn ọmọ wọn náà, nítorí pé wọ́n fẹ́ fi kú pa àwọn ọmọ tó consider pé wọn ò lówó, wọn ò lẹ́bí, wọn ò lára, but wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ bá wa sọ fún bàbá Ọbásanjọ́ tó sign pẹ̀lú àwọn tó sign yẹn pẹ̀lú, kó lọ unsign o, tí kò bá fẹ́ rí ìjàmbá di Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, ẹ má tún sọkùn mọ́ wa lọ́rùn o. A ti ṣe 111 years under amalgamation, brutal, venomous, wicked, nasty amalgamation. Ẹ sọkùn mọ́ wa lọ́rùn, ẹ kú láwọn Fúlàní lọ́wọ́, ẹ tún lọ sign another 25. Àṣọmọ àlè níyín, bàbá Ọbásanjọ́, ògidì ọmọ àlè níyín. Wọ́n lè ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbé tílé bá ń tò, ọmọ àlebè ò tí ì dàgbà ní o. Bàbá, ẹ ti dàgbà, ẹ ti wo yín òkè, ẹ ti wú ti sàlẹ̀, ẹ fẹ́ wá káwọn ọmọ yín lẹ́yìn. Àgbà òṣì níyín, àgbà ìyà níyín, àgbà yín gan ò ní dalẹ̀. Bẹ́ẹ̀ bá pé 120 lórí ilẹ̀, ẹ tèpètà ṣẹ́ lọ́mọ máa fi ṣẹ́ fún yín, torí pé ẹni bí níyín, ọ̀dájú bàbá níyín. Àtẹ̀yìn àti Jagaban yín, nǹkan kan náà níyín, five and six, two in a pod níyín, àjẹgbodò níyín. Ẹ wá ń wẹ́ni kúnra. Gbogbo àwọn tẹ́fà dání, Akínwùmí ni o, Adésínà, Fẹ́mi Adésínà ni o, Fẹ́mi Gbàjàbíàmílà ni o. Ọ̀nà wo lọ́lọ́run fẹ́ fi fẹ́ yín nígbà tẹ́ ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́? Báwo lọ́lọ́run ṣe fẹ́ fẹ́ yín? Ẹ̀ ní rí ìfẹ́ Ọlọ́run, ẹ̀yin gan ò ní rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí gbogbo ohun tó yẹ kẹ́ ṣe, òdì lẹ́ ń ṣe o. Ibrahim Traoré dẹ̀ ń sọ fún yín pé ẹ yàgò fáwọn wèrè yìí, àwọn tó pera wọn ní helper, àwọn gan ló ń destroy ìlú wa. Ẹ ti kọ́, ẹ̀yin náà ti jí gbogbo owó, ẹ ti sign pẹ̀lú wọn, gbogbo owó ìlú wa ló ti kó lọ, raw material wa ló fi ń ṣara ní nílùú wọn. Ẹ lè kọ̀, ẹ láwọn náà lè fẹ́ bá ṣe. Àwọn ló máa pa yín o, àwọn ló máa pa yín o. Tí wọ́n bá ti rí olóríire bíi Nkrumah, bíi Sankara, bíi Traoré, wọ́n láwọn ò ní gbà. Wọ́n fẹ́ pa Traoré o, but Ọlọ́run ò ní gbà fún wọn. Bàbá Tinubu, tẹ bá wá bá wọn dá sí, àti gbọ́ pé ẹ fẹ́ lọ Traoré wá sí Nàìjíríà, France fẹ́ mú, Ọlọ́run ló máa mú yín, Ọlọ́run ló máa mú yín o. Bàbá Tinubu, tẹ bá fẹ́ fa Traoré sínú wàhálà, sínú ìjọ̀gbọ̀n France, Ẹ̀yin kan, ẹ rí bẹ̀nu Ọlọ́run, ẹ rí bínú Ọlọ́run. Bàbá Tinubu, Ọlọ́run máa yẹgi mọ́ yín lórí ni. Tí ẹ bá ní Traoré tí gbogbo ayé yìn, tó ń kì, tó ń ṣàdúrà fún, ẹ̀yin lè fẹ́ mú balẹ̀. Igi tẹ bá nà sí Traoré, ó ti di dandan pé á dún lára àwọn ọmọ yín o. Ìdà tẹ bá nà sí Traoré, bàbá Tinubu, bàbá oníkòmọkòtọ́, ẹ ti nà sí Ṣèyí yín o, ẹ ti nà sí Fọláṣadé yín nìyẹn o, ẹ ti nà sí Abibat, ẹ ti nà sí Zainab, ẹ ti nà sí Ọláyínká yín nìyẹn o. Tí ẹni tí ń bá ṣe Traoré, bàbá Tinubu, ẹ ti wọ jọ̀gbọ̀n. Tí ẹni tí ń bá ṣe Ibrahim Traoré, mo mọ̀ pé ọmọ mùsùlùmí kan náà nìyí, ẹ ti wọ wàhálà o. Ọmọ Ìsìlámù with a difference ní Traoré o. Kò ráyè àwọn jihadist o, bẹ́ẹ̀ yìí ṣe ráyè àwọn Fúlàní panipani, pànìyàn pànìyàn o. Traoré ń bá jihadist fà ní Burkina Faso. Ẹ̀yin ń gbé billions fún terrorist Boko Haram, ISWAP, Lakurawas. Ẹ̀ ń gbé billions tẹ máa fi ṣe títì, tẹ máa fi fún wa lómi, tẹ máa fi fún wa ná, ẹ fi sanwó fún terrorist. Bàbá Tinubu, kò lè bẹ́ ṣọ́ fún yín. Ahmed Bọ́lá Tinubu, kò lè better fún yín kọjá bí tẹwà yẹn. Ẹ jí gbogbo ẹ, ẹ máa dálẹ̀ fáwọn ọmọ Ọlọ́run ni. Abacha jí oko láwọn Ṣàgúrì lọ́wọ́, ó pàpà kú náà ni. Bàbá Tinubu, gbogbo tó bá wù yín kẹ́ máa jí. Tẹ́ bá kókó nínú bullion van, ẹ lọ kó sí burial ground. Ikú náà ló máa pa yín níjọ́ kan. Tẹ́ ẹ bá kú ní 50 years, ẹ dìdàkudà. Already ẹ ti ń wọ́bù tẹ̀lá àgámásí lisa àìsí tẹ̀gbẹ́ ságbárí. Ẹ ti ń wọ́bù. Bàbá Tinubu, ẹ dúbẹ̀ mọ́. Ṣẹ́bẹ̀ ṣe rí 40 years ago nìyẹn. The next 40 years, wọ́n máa sá yín sóòrùn ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, tẹ́ bá kọ̀, tẹ́ bá lẹ́ẹ̀ ní lọ, ẹ̀ ní lọ fún wa. In another 40 years, wọ́n máa gbé yín sínú òrùn. Ìyẹn tó máa gbé yín sínú air condition kó máa tutù ara yín. Wọ́n á gbé yín sóòrùn, wọ́n á sá yín sóòrùn. Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, níbo làwọn ọmọ yín wà? Wọ́n ti sá fún yín. Akínwùmí Adésínà lè fẹ́ fà nídìí kó a máa ṣe iṣẹ́ bí ìyókù ní iṣẹ́ bí tẹ́ fẹ́ ṣe kẹ́ tó jáde láyé. Akínwùmí Adésínà, ìwọ kan náà ló tún pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates, money miss road, olórí burúkú, olórí burúkú tó fẹ́ reduce the African population. Àwọn ọmọ ọ̀ràn kíran tó ń já lówó pọ̀ tí kú àtàrùn wọ́n fẹ́ máa fowó wọn wá, òun ló fẹ́ bá wọn lọ́wọ́ sí. N tó bá gbìn, Akínwùmí Adésínà, n tó bá gbìn níwọ àti ìdílé ẹ̀ lè máa ká. Ìwọ náà lọ bá wọn sign 25 years of another encapsulation, enslavement fún àwọn ọmọ ìyá ẹ nínú ẹ̀jẹ̀. Ó máa rí kú e, ó máa rárùn rẹ o, torí pé ikú ló ń gbé bọ̀ wá bá wa. Òṣì, ìṣẹ́, ẹkún, òun ló ń gbé bọ̀ wá bá wa. Ó ti dandan kó jẹ́ ń bẹ̀, ó ti di dandan kó jẹ́ ń bẹ̀ o. Akínwùmí Adésínà, ìwọ kan náà ló ń gbé GMO, èso GMO wá bá wa, ó fẹ́ pa wá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó ti dandandan kọ́lọ́run náwó ọkú sílé ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, àwọn Yorùbá tó wà ní Senate, House of Assembly, wọ́n ti sùn lọ, wọ́n ti kó gborí wọn lọ. Bí ẹ bàbá Tinubu ti kó sínú àpò. Àwọn Fúlàní, ó máa gbé orí mi bọ́ lẹ́nu wọn, nítorí inú ìtàn bábọ̀ yìí, wọ́n ti rugi oyin. Olúwa máa direct àwọn Fúlàní sínú ilé mi inú wọn. Wọ́n ní kí n fi tó yín létí ni o. Wọ́n láwọn Boko Haram, àwọn làkùráwàsì, làkù nonsense, làkù madness, àwọn Mahmudu, wọ́n ti gbé kan náà àwọn ẹbí bàbá Buhari, wọn náà tiẹ̀ ti pa. Ẹ rí mi pé mi ò ṣàánú ẹ̀. Instead, màá sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Buhari ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹyọ kan lọ́pa, wọ́n sì pọ̀nú family ẹ̀. Òun fẹ́ pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ó ń fi ayé wa wégbodò, ó ń pa àwọn ìyá wa lẹ́kún, ó ń pa àwọn bàbá sínú oko. Ó wá lóun fẹ́ nísinmi. Ewé ojú omi ní bàbá Buhari o, kò ní nísinmi. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá jẹ́ ntọ́pa, ó kéré sí i. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀fọ̀ ni. Wọ́n máa kó bàtà sẹ́nu ọ̀nà ẹ̀, wọ́n máa ṣe báríkàdé sálà bí whatever tó bá fẹ́ kí. Ẹni tí ó sọ pé èèyàn ò ní lọ síbi kankan, òun kò ní yàgò lọ́nà, ojú kan lòun náà máa wà. Tí wọ́n bá ti láwọn máa pa wá, Olúwa á dẹ̀ máa rán kú sí wọn, kò jù bẹ́ẹ̀ lọ. An eye for an eye ni.
Òfin Mósè nìyẹn o. Ó ní tẹni tó bá pààyàn máa pa ni. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹni tó bá pààyàn sẹ́, pípa ló máa pa òun náà. Tó bá dàbí rọ́, ẹ lọ sórí ìwé Lúùkù nínú Bíbélì. Mi ò mọ̀ bí ó wà nínú Kùránì yín o, nínú Bíbélì wà ń bẹ̀ pé ìwọ tó ò ní idà, you that you have no sword, sell your garments and obtain one. I didn't write the Bible. My father did not write it. In fact, my father was a Muslim. I chose to be a Christian. Ó dẹ̀ yé mi. Ìwọ tó o bá ní idà, if you do not have a sword, Jesus ló sọ o, kì í ṣe mi o. Ó ní sell your garment and get one. Luke 22 verse 36. Ìwọ tó ò ní idà, lọ ta aṣọ ẹ, lọ ta mọ́tò ẹ, lọ ta gèlè ẹ, lọ ta ìró àti bùbá ẹ, kò ní idà tiẹ̀ o, because we need to defend yourself. Ṣé ti gbọ́ pé DSS sọ pé òun ò lè tọ́jú gbogbo yín o, òun ò lè defend yín o, òun ò lè pèsè ààbò tó yege tó yè koro fún yín? Ẹ máa defend ara yín ni. Ṣé wọ́tòwọ́tò lẹ fẹ́ fi defend ara yín? Ẹ lọ́ra dà yín o, ẹ nídìí ẹ̀. It's an instrument, a tool of defence. Ẹ̀yin dẹ́ ẹ̀dẹ̀ fẹ́ ra dà, tẹ́ bá lè pohùn dà, ẹ bẹ̀rẹ̀ sí ní pé o ntọ́lúkálukú yín bá mọ̀ ẹ ní láti fi defend yín at this point. Àwọn Boko Haram, ISWAP, Lakurawas, Mahmood, wọ́n ti wọlé dé and you must be ready. N tó bá máa gbà òun ló yẹ kẹ́ fún o. Lóòótọ́, àwa kan wà níbí báyìí tí wọ́n wọlé wá pa wá, tán rape wa, tán kidnap wa, but ọmọ ìlú ọmọ ìlú kan náà sì ni wá. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo ti wálé, mo ṣọdún 11 ní First Bank of Nigeria. 15,000 ní pension o, ẹ̀yin ọmọ Nàìjíríà, 15,000. But ọmọ bàbá Tinubu, aago ọwọ́ ẹ̀, wọ́n ní 340 million. Abiagba Olúrẹ̀mí, ó fi 250 million, 250 million, ó fi ṣe decoration níbi tó ti fẹ́ ṣe meeting. Ṣe rí pé wọ́n ti tà yín, wọ́n ti gba change. Bàbá Tinubu ní kò sówó, ó yọ subsidy, but olórí burúkú wọn, ó lè ra plane 150 billion. Ìyí tó wà ńlẹ̀, kí wọ́n fi ṣe? Wọ́n tà, wọ́n dáwó sápò. Bàbá Tinubu, ẹ máa bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì, ẹ máa bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Bàbá oníkòmọkò tó nínàkúnà, oníjẹkújẹ, onímukúmu ni yín, prodigal son, prodigal father. Ọlọ́run ẹ ti wá ṣòkòtò kan náà pẹ̀lú Ọlọ́run o. Ó kọ́ ẹni tó máa yọ kúrò mẹ́. Ẹ ti rúgí oyin, ó kọ́ ẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo ní kí n mú wá fún yín ni o, ọ̀rọ̀ mi ò pọ̀. Bàbá Ọbásanjọ́, bàbá Àrẹ̀mú Ọbásanjọ́, allegedly ọmọ Joseph Oyejekwe, ó tún ti lọ kọrùn yín bọ́ ṣọlọ́ o. Bàbá Ọbásanjọ́ àti Akínwùmí Adésínà of ADB, African Development Bank, wọ́n tún ti gbé yín sínú ìgbèkùn 25 years o. Ẹ lọ sórí Masbi TV, wọ́n gbé certificate kú dání fúnra wọn, kì í ṣe kú fáwọn ọmọ Yorùbá o. Certificate kú tí wọ́n lọ gbé dání o, warrant kú wọn àtàìsàn wọn lọ gbé dání o, kò ń ṣe fẹ́yìn ọmọ Yorùbá o. Torí náà, ẹ gbóhùn sókè, ẹ̀yin ọmọ Yorùbá òdìdí, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Ẹ má ní wotowoto ìyá yìí pọ̀ o, èmi ń sọ tèmi o. Ẹ gbóhùn sókè káwọn bíbù yìí tó ṣorí burúkú kó tó wọ́n láwọn fẹ́ tà wá o. Wọ́n ti tà wá already o. Bàbá Tinubu ti ta Bar Beach of Lagos fún Chagoury, wọ́n ti ta fún Ronald àti Gilbert Chagoury, àwọn criminal ní ọmọ Lebanon nìyẹn o. Wọ́n ti tà yín, wọ́n ti gba change. Àwọn ọmọ Chagoury, àwọn ọmọ Lebanon, àwọn ló ń bá bàbá Abacha London owó jáde kúrò nílùú. Bàbá Tinubu ti rọ̀ mọ́ wọn o. Òun náà máa send owó wọn jáde ni o. Àfi tíjọ́ ọlọ́jọ́ bá dé o la máa tó mọ iye táwọn náà send jáde. Bàbá Tinubu could be worth as much as 20 trillion pẹ̀lú 17 oil wells, pẹ̀lú refinery ní Malta. Bàbá Tinubu, ẹ fẹ́ gbélé ayé lọ sọ́run, kò lè ṣeé ṣe. Kò sẹ́ni tó mú nǹkan kan jáde from the mother earth. You are going empty, naked lẹ́ máa lọ. Bọ́n fi cheque yín síbẹ̀, àwọn ọmọ orí wa já, wọ́n á jápọ̀ sí yín, wọ́n á mú cheque yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Bọ́n bá fi gold gan síbẹ̀, wọ́n á fọ́pọ̀ sí yín dànù, wọ́n á kó. Nítorí náà, Dẹ́ẹ̀dẹ́ẹ́ mi ràwọ̀ yín o, bàbá Tinubu. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mi ràwọ̀. Gbogbo owó tẹ̀ ń jí kó, ẹ̀ kó lọ síbi kankan. Bàbá Tinubu, ẹ̀ kówó yìí lọ sí anywhere. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ àwọn Fẹ́mi Gbàjàbíàmílà ni o, àwọn Yẹmí Kàdóso ni o, àwọn Alákẹ́ ni o, ìyẹn náà wá góòlù mú tó máa ha lọ́fun. Àwọn Báyọ̀ Ọ̀nànúgà yín ni o, àbí Wálé Ẹdùn yín ló purọ́ fún yín pé ẹ lè kó dọ́là yín lọ sọ́run. Irọ́ pitipu ni, irọ́ gbangba ni, irọ́ rìbìtì, irọ́ ràbàtà. Ẹ kó anything jáde. Ìhòòhò lẹ́ máa lọ. Wọ́n fi 6 years of white lace, wọ́n fi wrap yín, wọ́n sọ yín sílẹ̀. That is it. Wọ́n máa gbé yín lọ mọ́ṣáláṣí, wọ́n lè fi wákàtí kan pray fún yín, ìṣẹ́jú 10 ni. Wọ́n máa sọ yín sí 4 by 6. Wọ́n máa fẹ́ kàn fi diamond kan fi ṣe pósí yín. Àwọn ọmọ eriwo máa gbé yín gbẹ̀yìn ni. Wọ́n á sọ òkú yín sílẹ̀ lẹ̀, wọ́n á gbé coffin of gold, wọ́n á lọ tà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ asán nílé ayé. Ẹ mú nǹkan kan wá, ẹ ní mú nǹkan kan lọ. Ìhòòhò lábí yín. You came naked, Baba Tinubu, you are going back naked. Ibi tí worms máa ti jẹ gbogbo ọpọlọ yín, ọpọlọ àtọwọ́ tẹ́ fi ṣèkà. Á jẹ ọkàn yín. Ìyẹn tẹ́ ẹ bá ti jẹ, táwọn àwọn tó bá fẹ́ jẹ wọn ti jẹ o. Á jẹ ọkàn yín, á jẹ dọ̀ yín, á jẹ òróró yín mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹlẹ́ẹ̀ni jẹ́ ká sinmi. Ẹ̀yin gan ẹ̀ní ní sinmi, ẹ̀ní gbádùn. Ewé ojú omi ni yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọmọ tó ní ìyá wọn ò ní sùn lọ́rọ̀ yín. Ẹ̀yin gan ò ní fojú kọrun. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Àwọn ò lọ́bẹ̀ àládàá ọ̀tá ẹ̀ lè gbóhùn lẹ́nu wa. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, bàbá Tinubu. Àdàbí, àdàbí, mo tún pè lẹ́ẹ̀kan sí, àdàbí tí ó bá jẹ́ pé orílẹ̀ ọmọ Yorùbá yẹn, ata ẹ̀lẹ́jẹ, epo ẹ̀lẹ́ fi ṣebẹ̀, iyọ̀ ẹ̀lẹ́ta sí, omi ẹ̀lẹ́múlẹ̀ lórí, làwọn alálẹ̀ ò ní dìde láti bá yín jà. Wọ́n máa bá yín jà. Ilẹ̀ bá Bíráàmù jà, ilẹ̀ bá Détánì jà, ilẹ̀ bá Kọ́ra jà, ilẹ̀ bá Rúbẹ́nì àtàwọn ọmọ ọ̀ràn ẹ̀, ó bá wọn jà. Àwọn wo làwọn ọmọ yẹn? Àwọn ọmọ Ísírẹ́lì tán tàpá, tán tàpá sí Ọlọ́run àti Mósè, Músà yín. Gbogbo àwọn ìran, ṣé ń gbọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, tó láàní lọ, tó ń gbé ẹsẹ̀ wọn lé wa lórí, tó ń gbé lé wa lọ́rùn, tó ń jẹ́ kí àwọn ọmọ wa kán yè kán yanjú lórí ilẹ̀ baba ńlá baba wọn, tó ń send àwọn ọmọ wa lọ sí Mediterranean, tó ń send àwọn obìnrin wa lọ sí Dubai, tó ń lọ yàgbẹ́ sí wọn lẹ́nu, tó ń mú àwọn ọmọ wa lọ sí Saudi Arabia, tó ń lọ rape wọn, tó ń kó àwọn ọmọ wa lọ sí Libya, tó ń lọ tì wọ́n mọ́lé, tó ń mú àwọn ọmọ wa lọ sí Egypt, tó ń lọ bá wọn sùn lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀. Mo ní o, ẹ̀yin bòsí ará àdúgbò, mo ní kí ilẹ̀ kó lanu kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn mì. Gbogbo àwọn tó ń fìyà jẹ wá, tó nítorí pé bàbá wa ò lówó o, bàbá wa ò kì í ṣe kọmíṣánná o, bàbá wa ò kì í ṣe governor o, bàbá wa ò kì í ṣe senator, ìyà làwọn máa fi jẹ wá. Mo ní rọ́ọ̀kùtù lẹ́pa. Alágbára òde ọ̀run, bàbá wa àríbítí àràbàtà, àríjà másà, arógun máṣọ̀lẹ̀, òun la fẹ̀yìntì, òun ni àrí ìró àlà, òun là ń pè ní alágbádá náà. Ó máa jọ gbogbo yín bí gúgúrú ni. Á jọ yín tọmọtọmọ, á jọ yín tilétilé. Gbogbo dúkìá tẹ fi tẹ ń dún mọ̀rùnmọ̀rùn wa, gbogbo ẹ̀ ló máa jọ. Plane ní yín gan á jọ gbúgbúrú gúgúrú àti rírí. Á jọ tẹ bá wà bẹ́ẹ̀, ẹ jọ mọ́, kò ń ṣèpè. Ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ tún máa ṣẹlẹ̀, ó sì máa tún ṣẹlẹ̀. Èyí tó máa jóná sínú inú plane yín, Ọlọ́run ti mọ̀ o. Èyí tó máa sọ lórí, tó máa jáde sísì, tó máa ya wèrè, Ọlọ́run ti ó ti kọ nọ́mbà lẹ́yìn sílẹ̀. Èyí tó máa wà nínú létí òní lè jáde, ìyẹn ló ń pè ní pé ó máa gbélé ṣòde, ó wà nínú yín. Èyí tó dẹ̀ máa kú tú ẹ bí ẹ̀dìẹ, ó wà nínú yín. Tẹ bá lẹ́ẹ̀ ní fi wá lọ́rùn sílẹ̀, ẹ̀yin gan ẹ̀ gbà lódindi lọ́wọ́ Elédùmarè. Àwa ò lágbára o, Ọlọ́run àríjàmásà ó ti wọ́ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Ẹ jẹ́ bàbá ńlá yà, ẹ ń jẹ́ don't be naughty nínú yà. Ẹ̀yin tẹ́jẹ́ ìmàlẹ́nu wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa lọ kẹ́yà sí yín o. Tẹ́ bá kẹ́yà sí tán, ẹni kan fi kùrùsí ìlé lórí, ẹni kan fi láfi kùrẹ́sì tẹ́ nídìí, ẹ fi tàbátì àjẹká gbélé lórí, kò ní jẹ́, torí Bíbélì mi ti sọ bẹ́ẹ̀. Ó ní lóòótọ́ máa parapọ̀ o, ẹ̀ ń parapọ̀ láti jẹ wá níyà. Ó ní gbogbo ẹni tó parapọ̀ láti ṣe wá ní ìkà, ó lẹ́ máa kú fún wa ni o, ẹ máa kú fún wa. Ilẹ̀ lérí tẹ̀ fẹ́ ká lọ yẹn, tá a bá lọ ta débẹ̀, àní rí yín, àní bá yín. Níjọ́kíjọ́ tó bá yá, tí a bá dé ilẹ̀ ìlérí, ẹ ní bá wa lọ o. Bó ṣe máa rí nìyẹn o, ẹ ní bá wa débẹ̀, kò kí ń ṣèpè.
Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹṣin ẹ̀ tó lóun ò ní jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì lọ lọ́jọ́ kìíní àná. Àwọn ọmọ Ísírẹ́lì jáde o, wọ́n gborí omi kọjá, wọ́n rìn lórí ilẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí Pharaoh alágbára Egypt? Ó rì sínú omi ni, òun àti kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n tiẹ̀ nígbà tó wọnú the Red Sea lọ, wọ́n ṣe ra àwọn wagons yẹ. Bọ́lá ń ṣe máa ti most of you sínú omi nìyẹn, omi òkú pupa tẹ máa return ní rí yín mọ́ táláyé máa fi parẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́sẹ̀ nílé wa lọ́rùn, tẹ́ ẹ̀ jẹ́ ká breathe. Tí bàbá Ahmed Bọ́lá Tinubu tẹ́ wá sọ pé "Let the poor breathe", ẹ̀yin gangan lẹ́ ń suffocate wa. Ọlọ́run máa gbatẹ́gùn ẹ̀nà ẹ̀yin gan lára ni o. Ọlọ́run ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín, President Bọ́lá Tinubu Ahmed, ọmọ olódò di ọmọ olódò rin irun tẹ́ ń là mọ́ wa lórí ẹ̀hún gan lọ́ máa fi fọ́ orí yín dànù. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Èmi ọmọ mi ò bẹ̀rù yín. Ọ̀rọ̀ ò ní tóbi títí káfọ̀ bẹ̀rẹ̀ á máa sọ ni. Òun ni mo sọ fún yín o. Nínú Bíbélì mi ni mo ti kà á yí pé àwọn áńgẹ́lì Ọlọ́run á máa lé yín, ẹ̀ máa ṣubú, ilẹ̀ á máa yọ̀ yín, wọ́n á gba ipò yín lọ́wọ́ yín, wọ́n á gbé fún ẹlòmíì, á sọ àwọn ọmọ yín gan di aláìní baba. Àwọn ìyàwó yín, Ọlọ́run ló wà waste wọn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà ní kọ́tà lọ́wọ́ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, nǹkan tí mo tún ní kí n mú wá fún yín nìyẹn o. Àwọn tó gbé Boko Haram wọlé, tó gbé ISWAP wọlé, tó gbé Lakurawas wọlé, tó ní kí Mahmood máa bọ̀ wá máa gé wa lórí ní Ṣakí, ní Kogi, ní Kwara, Olúwa ti nà dà sí wọn o. Wọ́n ti gbé ẹbí Buhari o, wọ́n ti pa. And that's just the tip of the iceberg. Ṣe gbọ́ òyìnbó mi yẹn? It is just the tip of the iceberg. Bàbá Buhari ò tí ì rí nǹkan kan. Bàbá Ọbásanjọ́ máa rí tiẹ̀. Bàbá Babangida ó ti ń jẹ tiẹ̀ lọ́wọ́ pàṣẹpàṣẹ, kò ní kúrò lórí wheelchair yẹn. Ẹ lọ kọ sílẹ̀. Gbogbo ohun tí ayé ń ṣe tó ń rìn tó ń lọ, bàbá Babangida ò ní rí ṣe mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Because Ọlọ́run ní kí n sọ bẹ́ẹ̀. Lórí Jóòbù, ìwé Jóòbù nínú Bíbélì, chapter 22 verse 28, Ọlọ́run ní kí n sọ̀rọ̀, ọmọ mi sọ̀rọ̀ káṣẹ́ gùn. Òun ni mo ti sọ̀rọ̀ jáde yẹn o, àṣẹ ti gùn. Babangida ò ní kò lórí wheelchair yẹn, kò ní fi ẹsẹ̀ yẹn rìn mọ́. Gbogbo orí burúkú tó bá wa dánwò, tó ń pa wá láwọn èèyàn, bó ṣe ń pa Délé Gíwá ló ń pa Abíọ́lá. Ta ló mọ̀ bẹ́yẹ̀wò náà lọ́wọ́ sọ́wọ́ Tọ́pẹ́ Àròtilé? Wọ́n ṣà ń pa gbogbo àwọn ọmọ ológun, àwọn ọmọ ẹlẹ́yẹ. Wọ́n á fẹ́ gbélé ayé. Tẹ́ bá pẹ́lé ayé, ẹ̀ ní fìrọ̀rùn jókòó. Bẹ́ẹ̀ jẹun, diarrhea and constipation ló máa bá yín simultaneously. Bẹ́ẹ̀ sùn kò dẹ́ ẹ̀ ní sùn dénú, ẹ̀ máa toss and turn lórí 1 billion bed yín ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Àwọn alálẹ̀ ti dìde, wọ́n máa fà yín lọ one by one, lọ́ máa mẹ́yìn náà lọ. Ẹ ti rí pé ànídà, àlákọ̀, àníbọn, àlọ́bẹ bọ̀tá ní Elédùmarè. Elédùmarè máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà, á máa fà yín lọ one by one. Yìí tí ò fà lọ, ẹ sán lórí káwọn yín, ẹ paralyze, ẹ máa jí owó yẹn, máa dálẹ̀, ẹ máa jí. Ayé wà fún yín, ẹ máa jí, ẹ máa dálẹ̀ ni. Ọmọ Ọlọ́run lẹ máa dálẹ̀ fún. Àbáṣà jí tiẹ̀, ó dálẹ̀ ni. Tẹ́ bá rò pé ìgbẹ̀yìn máa dá, irọ́ lẹ pa. Ẹ wò gbẹ̀yìn Adolf Hitler, ẹ wò gbẹ̀yìn Nebuchadnezzar of Babylon, níbo ló wà lẹ́nìí? Ẹ wò gbẹ̀yìn Ahithophel, the strategist, the commander in chief of King David of Israel, ọmọ Jesse. So bàbá Ọbásanjọ́, Jagaban of Babylon, gbogbo àràkàrà tẹ́ bá fẹ́ dá, ẹ máa dá. Ọwọ́ Ọlọ́run ká. Ọlọ́run là ń pè ní alápá kábíkábí, àrí ìró àlà, ẹrù jẹjẹ létí òkun pupa. Gbogbo ibi kábàámọ̀ ẹ máa ṣe, Ọlọ́run máa ná ìdá ìdẹ́gba sínú ilé yín, á nà yín, ara yín á kọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bàbá Buhari ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní round one lórí yẹn. Bí a máa fi dé round 12, Ọlọ́run á dáwọ́ dúró. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, kílẹ̀ tí ì rí? Nothing. That I repeat it again, you are all just experiencing the tip of the iceberg. Tẹ́ bá fẹ́ kẹ́ continue, ẹ jẹ́ bótobòtó yamayama nínú ìyà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òní mo sọ fún yín yẹn o. Ọbásanjọ́, bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, allegedly ọmọ Joseph Oyejekwe of Anambra, ó tún ti lọ sáyìn 25 years of wàhálà o.
25 years of slavery, 25 years of dehumanization, 25 years of destruction, 25 years of intimidation, 25 years of oppression. Ó ti lọ tún tọwọ́ bọ̀ o. Ó ti mọ́mọ́ ẹ̀ surrogate son wọn, Akínwùmí Adésínà, ọ̀gá GMO, ọmọ àlè, ọmọ àlè tó ń pàdé àpòpọ̀ mọ́ ní Miss Road Bill Gates. Àwọn tó fẹ́ pa yín nìyẹn o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Gbogbo yín lè máa gba class action yín. Ṣẹ́gbọ́n tí mo ní fún yín, gbogbo yín tí ẹ ń fi búrẹ́dì kó wa lọ́mí ọbẹ̀ jẹ́, ẹ máa gba class action. International Court of Justice ó máa bá wa dá sí ọ̀rọ̀ wa. Ẹ lórí yín ò pé ìmí máa fi ẹ̀wọ̀n, ẹ máa fi ṣagbádá. Tẹ bá ṣe lágbádá tán, wọ́n tún fi wọ́n fi rán bàtà fún yín. Ìyẹn olórí burúkú máa ṣàǹfààní èpè màlẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. You have not seen anything yet. Nǹkan tí gbogbo yín bá ń rí is just the tip of the iceberg. You have not seen the whole picture. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí the handwriting of God lára ògiri ni. Ẹ rí tó máa jáde sí yín lódindi. Ẹ ọmọ Yorùbá ògidì, mo ní kí mo wá fún yín ni o. Bàbá Tinubu, ẹ lọ kọ́ amasẹ́ni lọ bá Ibrahim Traore, brother yín ni, ọmọ yín ló jẹ́. Kó kọ́ yín ní nǹkan tó ń pè ní governance, kó kọ́ yín ní nǹkan pé kó take care aráàlú, ẹ̀ ń take care ara yín àtọmọ yín. Ibrahim Traore is only 36 year old, a lot younger than Ṣèyí. Ó ń tún orílẹ̀-èdè ẹ̀ ṣe. Ó ń sọ fún àwọn neocolonialist, àwọn ajẹgúdújẹrá yín, àwọn France yín, àwọn francophone nonsense figurehead yín, ipe kọ́kọ́ rí burúkú wọn jáde kó lù ú. Ẹ̀yin invite wọn, ẹ̀ ń ta. Bàbá Tinubu, ẹ ti tà wá fún Chagoury, ẹ ti ta Bar Beach fún Chagoury, ẹ ti ta Banana Island fún Chagoury. Olúwa máa tẹ̀yìn náà ni lọ́fẹ̀ẹ́ lófò, ẹ̀yin náà máa tàgbẹ̀yìn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ẹgbẹ́ yẹn o. Ronald and Gilbert Chagoury, òun ló ń bá bàbá Tinubu allegedly kówó wọn jáde o. Àwọn Chagoury yìí ni Abacha lò tó fi kó 37 billion jáde Nàìjíríà. Bàbá Tinubu ti so mọ́ wọn lẹ́sẹ̀ o. Òun ló ń gbé gbogbo construction Nàìjíríà fún o. Àwọn ọlọ́ni Èkó City o, àwọn ọlọ́ni Banana Island. Ṣe ni pé bàbá Tinubu ti tà yín? Then schools wà lórí ilẹ̀ Yorùbá. Wọ́n ti schools ilẹ̀ yín fún Fúlàní. Àwọn ọmọ Ìgbò dẹ̀ láwọn máa gbà yòókù. Níbo ló fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá lọ? Bí wọ́n máa kó yín lọ sí Katsina. Ẹ dìde, ayé sùsùdàsùdà tán, ẹ dìde. Wọ́n ń ṣe gbàsgbòsì fún wa, àti kòbòkòbò àti Fúlàní àti Lebanese àti Chinese, gbogbo wọn ló ń ṣe gbàsgbòsì fẹ́yìn ọmọ Yorùbá. Ẹ jókòó kalẹ̀, aganu kalẹ̀, ẹ jókòó aganu kalẹ̀. Ẹ ṣe Wàsíù Àyìndé, ó láwọn àfa aganu kalẹ̀, àwọn ọmọ Yorùbá kan kanu kalẹ̀, alájú kalẹ̀, alájú àríran àti lajú àríran. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, kó máa láwà, ẹ jí, ẹ jẹ́ kẹta jí. Àmú tramadol, àyàfi tí mi bá mu tramadol nù yín o. Èmi ò mọ tramadol mu o. Mò ń gba insulin ni mò ń gbà o, ṣùgbọ́n kì í ṣe tramadol o. It's therapeutic for me. Ṣé tramadol lẹ́yìn mọ́ ni? Ṣé mu codeine ni? Àbí kò lọ́ọ̀sì lẹ́wà? Kí ló dé ta wá ń sùn, tá à ń ṣe bí apọ̀dà, tá à ń ṣe bí gọ́ǹsọ̀hún? Bẹ́ẹ̀ tí pé Fúlàní ti fi, ó ti fi màálù, ó ti fi jẹ wá lọ́pọlọ, ó ti gba àyè lọ́wọ́ wa, ó ti fi gba boldness, courage. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ogun ti wọlé bá bá wa o. Ẹni tó bá lọ́wọ́ ọmọ Ọlọ́run má jẹ́ kó bógun lọ. Ogun ti wọlé, ẹ dìde. Gbogbo ohun tí a bá nílẹ̀ máa fi defend ara yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. I hope you all have a wonderful week. I'm going to have a wonderful time, but mi ò ní dákẹ́ o, mi ò ní dákẹ́ ọ̀ǹtí tọ́lọ́ máa fi gba ilẹ̀ wa fún wa. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ó dìgbà kan náà o, àtún máa rí yín. A ní ṣubú dànù ń ṣe wá bẹ́ẹ̀ ni. Tí Israẹli bá lè kúrò ní Egypt after 430 years, tí wa ò ní tó yẹn, táwọn olórí burúkú làkùrọ̀ sí ni tó máa fi kórè burúkú wọn, àwọn jihadist ni tó máa fi kórè burúkú wọn kó lórílẹ̀ Yorùbá. Tọ́lọ́run bá máa sink wọn, kó sink wọn. Tó bá máa dà wọ́n sínú mi, I don't bloody care. Bọ́lá máa ṣe wọn kán ṣà kán kórè burúkú wọn kó nù ayé wa. Àwọn tó bá dẹ̀ fẹ́ bá wọn lọ, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ bá wọn Fúlàní lọ, be my guest, ẹ tẹ̀lé wọn kán lọ fi yín ṣe dùndún. Tán bá dín yín tán, kán fi yòókù nu yín ṣe sèré àti tìǹkó, kán máa fi yín mu fúrádé nùnù. Problem ti yín nìyẹn. Ẹ tẹ̀lé wọn, ẹ ṣe orí burúkú yín lọ bá wọn.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá bá yín.
Àwa tá a máa kù, a máa kù pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá ògidì.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show.
Màá tún máa rí yín bá. Ẹ ṣé, ẹ kú wọ̀ mí, ẹ kú ojoojúmọ́.
The baby of Yorùbá Nation.
I really appreciate you.
Mo ṣe sàlámù aleikum sí gbogbo ẹ̀yin ẹ̀yin bàbá.
Mo fẹ́ràn yín dákú. Èmi lọ́mọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mo Have a blessed day and God bless you.
Yorùbá Nation no going back. Yorùbá Nation super mega rally. Dandan dandan ni, by fire by force, because àfẹ́bọ́lókun ẹrú.
Because a fẹ́ bọ́ lọ́wọ́ ogun Tinubu, because a fẹ́ bọ́ lọ́wọ́ ogun àfẹ̀mí àfẹ̀mí tó ń ja ọmọ Yorùbá. Ogun àfẹ̀mí àfẹ̀mí ló ń ja ìran Yorùbá lọ́wọ́ President Bola Ahmed Tinubu àti family. Wọ́n ti dìde láti fight corruption ní Nàìjíríà. Àwọn ní ìjọba Nàìjíríà hàn lè mọ̀ tí wọ́n ń pa nípakúpa. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, no going back. Super mega rally is on his way. Let's prepare ourselves down. Ìwọ tó bá máa jẹ̀fọ́, ìwọ tó bá máa jẹ wédú, ìwọ tó bá máa mọmi àdúrà, àdúrà làwa fi ṣe. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe gbogbo ohun tó dorí kodò. Àdúrà ló lè tún ṣe, àdúrà ló lè tún ṣe, àdúrà ló lè ṣe kó dára. Ìwọ tó bá jẹ́ àdúrà ló lè gbà bíi ti Lady K, gba àdúrà ẹ dirálẹ̀ ẹ. Ẹ jẹ́ ká jáde. Tó bá ti pe rally, ojú òní tiwa. Yorùbá nation, no going back. Yes, fáfáà lẹ́yìn tẹ́ fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ ní one or two challenges tẹ́ ń face, lọ́fíńdà nìyí o. Lọ́fíńdà, back to sender, ọ̀nàlà, Holy Michael, Miss Paris, gbogbo ẹni mò ń tà. Ẹ̀yin tẹ́ nídìí ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ arọ́bì, ọṣẹ wẹ ègún wẹ èpè, ó wà available. Ajẹ́bidán confam confam wọn tí mo lè fọwọ́ ìsọ̀yà fún yín pé nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan. Nípa ìfẹ́ Jésù, ogun yẹn máa ṣẹ́. Gbogbo ohun tí ó dàbí òkè níwájú yín yẹn máa dohun ìtẹ̀mọ́lẹ̀. Òun ní àwọn nǹkan tẹ́ máa lò ní ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, wẹ ègún wẹ èpè, ọṣẹ àṣínà, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ àṣeyọrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Any country, máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà tí wọ́n ti ṣe iṣẹ́ sí, Holy Michael tó ti ṣiṣẹ́ sí, ó wà. Ọ̀nàlà tó ṣiṣẹ́ sí, ó wà. Back to sender tó ṣiṣẹ́ sí, ó wà. Àti Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Miss Paris náà wà available. Aláwọn Miss Paris ńlá mọ̀, but very soon ó máa dé, is on his way. Yes, ẹ̀yin tẹ́ tún wá ní òróró àánú, òróró ìṣẹ́gun, òróró ìtúdé, òróró ìtúwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ bákan náà, ó wà available. Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Òróró àánú lélẹ̀, ẹ kàn máa fi para kẹ́ máa rí blessing. Àánú, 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 àánú o, kó máa wọlé tọ̀ wá. Ẹ má jẹ́ nǹkan mi, time tí ń lọ, ìfẹ́ kí fídíò ìgbìmọ̀. Àánú lọ́tún lọ́sì kó máa wọlé tọ̀ wá. Bákan náà, gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ fẹ́ ra aṣọ, ẹ jẹ́ patronize mi. Ojú òní tí ẹ ní wàkísà kẹ́yìn aṣọ. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin daddy tẹ́ patronize mi recent. Lágbára Ọlọ́run, ẹ ní bá wàkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra ọjà, tẹ́yìn tẹ́ ti rà tipẹ́, àtẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ patronize, ẹ̀yin new customer, ẹ ṣé gan, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ibi ò ní dé bá yín o. Ẹ wá jọ bẹ́ẹ̀ ṣe ń wọ̀ tínú yín dùn, táyọ̀ yín kọ, ẹ tún máa bá mi sọ fún àwọn èèyàn pé yes, Lady K ló ta o, baby of Yorùbá nation, ọmọ tí Yorùbá bí tó tún wá tún rẹ̀ bí tó tún wá wúlò fún ògo ilẹ̀ Yorùbá, tí ò jọ ọmọ lásán. Ọlọ́run ò ṣe mí lọ́mọ lásán o. Ah, èmi ò ṣọmọ lásán. I can proud of myself. Ọmọ dáadáa ní Yorùbá nation bí ẹ. So òun ló ń tà. Ẹ patronize mi o, ojú òní tì yín o. Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé polówó ọjà yín wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product lẹ́yìn ọ̀dọ̀ iléeṣẹ́ TL Natural Herbal, ìyàgbó diabetes, manpower, pakurumọ, kó o dó dáadáa, kó o dó dáadáa, gbogbo ẹ̀ ó wà available. Ẹ̀yin tẹ́ bá nílò oògùn jẹ̀díjẹ̀dí, ó wà available. Mi ní mọ́ ní Canada ń bí báyìí, but tó bá ti dé Canada, máa jẹ́ kẹ́ mọ̀. But for now, Nàìjíríà tààràtàrà, máa fún yín phone number wọn, ẹ pè wọ́n, ẹ lè order fún títí yín. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ bá mi tan notification bell yín.